Kí gbogbo ilé pátá pé a kú dédé àsìkò yìí, a kú kó lè dà, a kú ìgbìyànjú àti ti ara kagbègbè. Mo kí gbogbo àwa tí a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí lè tó kó o, a kú ojúmọ́ o, a dẹ̀ kú àná, a tún kú òní. Ìjà sí pé gbogbo nǹkan tí a bá gbélé ayé ṣe lánàá, ìtàn náà ni ó padà dì tó bá dòní. Ká ṣàgbìyànjú ká dìtàn rè. Lóòrọ̀ yìí, mi ní pọ̀ lọ́rọ̀ lórí live yìí, màá kà ṣe kánmọ́ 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 ni. Mò ń fi àsìkò yìí pé gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ kí á gbìyànjú ká súnmọ́ bí, torí mo fẹ́ ká bára wa sọ̀rọ̀ ìrònú dáadáa. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ wọ́n bú ọba, wọ́n bú ọba, wọ́n yàkàyàkà ọba, wọ́n yàkàyàkà ọba. So eléyìí, ọ̀rọ̀ progress ni. Kódà àtàdé ló yẹ kí n ti ṣe live yìí, ṣùgbọ́n torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń rí lánàá pẹ̀lú tí kò jẹ́ tí ó bá ọkàn mu, ó jẹ́ nǹkan tó kó ìbànújẹ́ báyàn débi pé a gbọ́dọ̀ sọ pé a tún gbé nǹkan kan míì lé, ká mọ̀ mọ́ dí àwọn nǹkan yẹn náà kí ìyẹn náà wà nù àkọọ́lẹ̀. Ṣe rí ìlú Ògbómọ̀ṣọ́, ó ń tẹ̀síwájú, àwọn ò fura ni. Ọjọ́ tí kábíyèsí wa Ọba Ghandi tán ti wà lórí àpèrè, lọ́pọ̀lọpọ̀ nǹkan dáadáa lọ́lọ́run ti kára pé ó ń yọjú ìlú Ògbómọ̀ṣọ́, àfúrá ni. Ẹni tí ó jọba, lọ́pọ̀lọpọ̀ nǹkan dáadáa ń dé bàlú, ìtẹ̀síwájú ń dé bàlú, gbogbo nǹkan dáadáa ń dé bàlú. Ó mọ̀ yẹ kí gbogbo wọn ìlú bẹ̀ náà fura, ká ronú, káwa náà ṣe kí ni o, káwa gbárùkù tì mọ́ ẹni tí tọ́lọ̀ ń kádàrá wípé ó fi sórí àpèrè ńgbà yẹn. Ẹnìkan ní ó gorí àga tí ó gorí àpèrè tára ó sì mọ ní gbogbo òlu, tó gbogbo òlu sì mọ pariwo tí wọ́n sọ pé ara wo ló níyìn, nígbà tó já sí pé bọ́lọ̀ ti kádàrá ayé tiẹ̀ nu. Àkọ́kọ́ inú àwọn ọpẹ́ tá a kọ́kọ́ dá lọ́dọ̀ Ọlọ́run, tá a fi táwa náà fi sọ pé nǹkan ọ̀tún o, ó ń wọ ìlú Ògbómọ̀ṣọ́. Ó ní bàbá wa tí wọ́n jẹ́ àgbà akin fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lásìkò tá a wà yìí, tí Ọlọ́run kádàrá pé president wa, bàbá wa Tinubu táwọn lórí àpè lọ́wọ́lọ́wọ́, tí wọ́n nominate as one of their ministers tí wọ́n máa bá wọn iṣẹ́ orí yẹn lọ́jọ́ fún Ògbómọ̀ṣọ́, ẹni tó máa jẹ́ special adviser tó náà máa wà ní àwọn tí ó máa bá president sọ̀rọ̀ pé ẹ dákun, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ìwòye tèmi rèé. Ṣẹ́sì mọ̀ pé president ò ní mú ẹnìkan tọpọlọ rẹ̀ sùn àbẹ́ni tí ò jẹ́ kankan, president ò ní mú. Ẹni tí president yóò mú, òun náà lẹni tó já sí pé Ọlọ́run ní pé kó pé lórí, kó pé làákàyè, tí wọ́n dẹ̀ ti wo gbogbo activities ẹ̀ dáadáa. Ọpẹ́ ńlá ni lásìkò ọba wa Ghandi lọ́lọ́run ṣe. Ẹ wá wo ọba Ghandi náà, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi dáadáa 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 táwọn náà ṣí bọ́ síta látara wípé àkọ́kọ́ bí wọ́n ti dórí ipò, wọ́n connect mọ́ gbogbo àwọn lọ́balọ́ba. Ẹ jẹ́ àjọ tún lu wa ṣe ní o, àsìkò tá a wà yìí láti tún ìlú ṣe ni, láti jẹ́ kí ìlú kó mú ìdẹ̀rùn, kó mú ìdẹ̀kùn dé bá gbogbo ìlú. Bẹ́ẹ̀ ẹ̀kejì, wọ́n tún bàbá wa kábíyèsí, wọ́n tún gbéra, wọ́n tún lọ meet gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó wà ní diaspora, tán wà ní àwọn overseas, láti bá wọn ṣe meeting. Àwọn vision tá a ní ibẹ̀ ní kábíyèsí sọ vision táwọn náà ní tó jẹ́ 25 years agenda láti sọ ìlú Ògbómọ̀ṣọ́ di ọ̀tun. Tá a bá wo rí àwọn agbègbè káàkiri, á ti máa rí àwọn trade fair kábíyèsí, á ti máa rí pé àwọn iṣẹ́ yẹn ti ń lọ díẹ̀ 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 díẹ̀. Débi sí mọ̀ pé nǹkan kan ò ní dá lọ́wọ́ kọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó jẹ́ kí ìṣe yẹn, Ọlọ́run jẹ́ kó ṣe ojú ẹ̀mí òǹkálukú. Àbáyékọ́lá bíi ìdáná wa Muhammad sallallahu alaihi wa sallam. So látara bẹ́ẹ̀, kábíyèsí tún wọlé sí àwọn tó jọmọ Ògbómọ̀ṣọ́ tó wà ní diaspora lára pé bẹ́ẹ̀ tí ń wò mí yìí o, èmi yìí sọba tó fẹ́ máa talẹ̀ gbẹ́sẹ̀ lé properties properties káàkiri, lẹ́yìn pé ká wo gbogbo nǹkan tó bá lè mú development bá lù, ká wo gbogbo nǹkan tó bá lè mú ìdẹ̀kùn bá lù, ká dẹ̀ gbìyànjú láti ṣe kíni o, ká gbìyànjú láti rí pé a sponsor project yẹn pẹ̀lú ń tá a bá ní. Ṣùgbọ́n nǹkan yìí a lè dá ṣe àfi kí a rí support ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ìlú tẹ́ ẹ ti làmìláaka ní òkè òkun. Kábíyèsí bá wọn sọ̀rọ̀ o, wọn kálukú wọn dẹ̀ ní mind pé ìlú àwọn, ìlú táwọn gbọ́dọ̀ lọ ṣe nǹkan kódà ní tí ò wálé, tí ò fi ilé mọ ọmọ ẹ̀ gan, tí ó kà jẹ́ kó mọ̀ pé ìlú.
Báyìí là ń ṣe o, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ ò wálé rí. Ó ń sọ fáwọn ọmọ ẹ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́, ìlú náà fẹ́ lọ dá iléeṣẹ́ lẹ̀ ńbẹ̀, tá a sì mọ̀ pé gbogbo ẹ̀ náà yóò wá sí orí plan láìpẹ́. Tá a bá wá wò ó, a rí i pé ohun mèremère, ohun mèremère oní kábíyèsí ni wọ́n ní tó jẹ́ àwọn nǹkan dáadáa. Ààrẹ òun náà ní láti tún develop ọjà Agbó market tí àwọn kan tí wọ́n ń parọ́ pé ilẹ̀ àwọn ni, tá a dẹ̀ rí plan tí ó ṣò wípé ilẹ̀ yẹn o kì í ṣe ara ilẹ̀ mọ́ṣáláṣí rárá, because ọjà wọ́n bá ní mọ́ṣáláṣí bá ń bẹ̀ ni. Ó ní ọjà tí ó ní ààyè tí wọ́n ti ń kírun tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọ́n gbé mosque mọ́ṣáláṣí wá síbẹ̀ yẹn. Tẹ́ bá dẹ̀ wò, á rí i pé wọ́n tún fún mọ́ṣáláṣí gan ní setback díẹ̀, wọ́n tún fún láàyè kékeré díẹ̀, ṣùgbọ́n ibi bẹ́ẹ̀ ọjà ó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́, tó túmọ̀ sí wípé ara development tí ìlú bá fẹ́ ṣe fún gbogbo mùtúmùwà nìyẹn, tí gbogbo àtàdé fi gbìyànjú láti lè pé ajàǹfààní ẹ̀. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ ọjà, kì í ṣe ọ̀rọ̀ jàgídíjàgan, kì í ṣe pé ọ̀rọ̀ pé a fẹ́ ìdàgbàsókè fún ìlú. No, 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 no. Mo sọ pé a gbọ́dọ̀ jókòó kájọ ronú, because àríṣe láríkà, àríkà máa bá rìgún ní tó kálukú bá ṣe náà látọ́ka sí. Ẹni tó ṣe nǹkan on his own benefit ó yàtọ̀ sẹ́ni tó ṣe nǹkan fún ìgbáyé gbádùn gbogbo òlu. Ṣe àpẹẹrẹ ní jẹ́ mẹ́ta yìí, tábà gbàgbé, tábà àwa tábà sì rántí tá a jàǹfààní ẹ̀ nínú àwọn tí wọ́n ń kélé kábíyèsí lórí ara àwọn ìyàwó wọn lọ́jọ́ yẹn táwọn náà jàǹfààní. Kábíyèsí gbìyànjú lọ́jọ́ kan, wọ́n á káàdì, wọ́n fún ọba àwọn èèyàn, fún àwọn èèyàn káàdì káàkiri lọ. Wọ́n wá àsìkò bó ṣe rí, wọ́n dẹ̀ fáwọn èèyàn ní káàdì pé ẹ máa bọ̀, ẹ wá gba nǹkan nu ààfin ọba. Kábíyèsí òkú sílé, gbogbo àwọn tán dẹ̀ fi ṣẹ́ rán, gbogbo náà ni wọ́n rí pé gbogbo àwọn tí wọ́n wá, wọ́n ṣe pọ̀ tó lọ́jọ́ náà lọ́hùn, gbogbo wọn ni wọ́n gba token. Kódà mo wà láàfin lọ́jọ́ náà lọ́hùn, mo wà láàfin lọ́jọ́ náà lọ́hùn. Tí mo bá sì túlé dáadáa, ó sì yẹ kí n sì rí àwọn fídíò yẹn, kí n rí ní torí mo sì ṣe àwọn short video kan lórí bí wọ́n ti wá ń dà gìrìgìrìgìrìgìrìgìrì táwọn ń gba nǹkan ní ààfin lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n mo ṣe nítorí ọjọ́ sísọ náà ni. Ìyá máa ṣe oore nítorí ọjọ́ règùn gbà mí, ṣùgbọ́n kábíyèsí ò ṣe nítorí ọjọ́ règùn, wọ́n ṣe from the benefit of ìlú láì gba 10 kọ́bọ̀ àbí sọ pé a gba owó kan lọ́wọ́ olóṣèlú kan lábẹ́ fi yá. So ara development tí ó ń dé bá lù ó pọ̀, ó yá sí pé mi ò la fẹ́ kà, mi ò la fẹ́ sọ, mi ò la fẹ́ kà, mi ò la fẹ́ sọ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọ̀dọ́ l'Ógbómọ̀ṣọ́ náà, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ń gbé tán gbé kalẹ̀ wípé ń dáná o, yunifásitì ilẹ̀ Ògbómọ̀ṣọ́ o, a fẹ́ gbìyànjú, a fẹ́ kó gbìyànjú yá o. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń tax ara wọn tán jọmọ Ògbómọ̀ṣọ́ pé a fẹ́ kí nǹkan yìí náà ò stand l'Ógbómọ̀ṣọ́. Ara development tá a fẹ́ kí ìlú ní náà nìyẹn. Ètò túmọ̀ sí pé abẹ́ Ọlọ́run kọ́lọ́n dákun kí ó bá wa lọ́ra ẹ̀mí kábíyèsí, kó jẹ́ kí gbogbo tó fẹ́ ṣe, kó jẹ́ kí wọ́n lè rí ṣe. Èròǹgbà ọ̀tá, kọ́lọ́n dákun kó má jẹ́ kó ṣe lé wọn lórí. Tábà wo eléyìí tí ẹ wá gbé wá láàárọ̀ yìí, tí mo sọ pé mi ní pẹ̀lú ọ̀rọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ́yà káàkiri, a gbọ́dọ̀ torí pé a gbọ́ gìrìgìrì agbáruwo àti ó ṣe sórí iléèwẹ̀, àwa gbọ́ agbáruwo, àwa sáré bọ́ta iléèwẹ̀ láì bomi sórí, láì róṣọ mọ́ra, ayé òkú ń tàn ní wèrè ni. So ló fà tọ́já sí pé a lè go straight to the point bí ìṣe pé kí á ṣàlàyé àwọn nǹkan kan fúnra wa. Ṣé wá rí eléyìí tí mo gbé wá yìí, ọmọ Ògbómọ̀ṣọ́ gangan ni, ọmọ Ògbómọ̀ṣọ́ gangan ni. Òun náà dẹ̀ fẹ́ break Guinness World Record, Guinness World Record lórí kíni o, lórí láti play saxophone fún over 26, fún over 72 hours, tó túmọ̀ sí pé complete 3 days òun náà ni ó gbìyànjú láti máa fọn saxophone yẹn, tí ó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun náà ni wọ́n á padà gbé live. Ṣé wá rí tí ẹ̀gbọ́n wa, àbí kí n pè é ní àbúrò wa lápá àwọn apá àbòmíì lọ́dọ̀ àwọn tí wọ́n bá kángun àbúrò sí, lọ́dọ̀ ẹni tí wọ́n bá kángun ẹ̀gbọ́n sí, lọ́dọ̀ ẹni tí wọ́n bá kángun ọmọ sí, ká sọ pé ọmọ wa Adélékè Adéníyì Olúṣẹ́gun, tí gbogbo èèyàn mọ̀ sí Ṣẹ́gun Ons. So yẹn Ṣẹ́gun tí mọ́ Ṣẹ́gun Olùfọ́n, Ṣẹ́gun Olùfọ́n, lẹ́ni tí ó máa ń fọn saxophone dáadáa, tó já sí pé Ọlọ́run kádàrá wípé Ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti bí, born in Ògbómọ̀ṣọ́ about 3 decades ago. Wọ́n ti bí ní ìsìn, ó ti tó bí ọjọ́ 3 díẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run dẹ̀ ni pé ó dàgbà sínú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìnífẹ̀ẹ́ láti máa fọn kíní fèrè saxophone yẹn. Ó dàgbà láti máa fọn kíní fèrè yẹn. Ó dẹ̀ jẹ́ ní tí ó wù gan-an, ó wù púpọ̀. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ọ̀gbẹ́ni Adélékè Adéníyì Olúṣẹ́gun, tí ó gbìyànjú mọ̀ sí Ṣẹ́gun Ọ̀sìn, tó ń ṣe yìí, ó jẹ́ nǹkan tó já sí pé ó máa ń gbìyànjú láti fi kọ́ra rẹ̀ láti máa fọ́n nígbàdégbà. Ó máa ń ẹ mọ̀ ní tí wọ́n ń pè lóyìnbó ń pè ní rehearse. Ó máa ń gbìyànjú láti pé ó máa ń rehearse ẹ̀ ní àti ìgbàdégbà. So léyìí tó já sí pé ó ti rehearse irú ẹ̀ rí about like 15 hours, tó já sí pé òun ló mú láti wò pé òun náà fẹ́ break Guinness record nínú àwọn tí wọ́n jẹ́ àwọn Olùfọ́n. Ṣé wá rí ọ̀gbẹ́ni Adélékè Adéníyì tí gbogbo ayé mọ̀ sí Olúṣẹ́gun, tá a mọ̀ sí Ṣẹ́gun Ọ̀sìn, ọmọ akẹ́kọ̀ọ́ LAUTECH ni, inú àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ LAUTECH tí wọ́n ti inú àwọn tí wọ́n kàwé parí ní iléèwé Ládòkè Akíntọ́lá University tá a mọ̀ sí LAUTECH ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ náà lọ́jọ́ university wọ́n parí ní ọdún 2013, tí Ọlọ́run dẹ̀ kádàrá wípé wọ́n wọlé ní ọdún 2013, lẹ́yìn tí wọ́n dẹ̀ graduate ní 2022 nípa ìmọ̀ agricultural economics ní iléèwé LAUTECH. Ìyẹn túmọ̀ sí pé ẹni tá a gbọ́dọ̀ gbìyànjú láti lè tì lẹ́yìn ni, ẹni tá a gbọ́dọ̀ gbìyànjú láti lè support ni, ẹni tá a gbọ́dọ̀ gbìyànjú láti lè gbé sókè ni, torí pé òun náà tún fẹ́ gbé ògo ìlú Ògbómọ̀ṣọ́ ga. So náà nísìnyí, òun náà wá wò pé jẹ́ ń gbáradì fún prestigious Guinness World Record yìí, kóun náà ó jẹ́ kan náà àwọn tí yóò kópa láàrin 72 hours tóun ó máa fi fọn fèrè òun, tí òun ò sì ní dákẹ́ láti máa fọ́n. Ìyẹn túmọ̀ sí pé complete 3 days òun náà ni yóò gbìyànjú láti máa fọ́n. Ṣe rí ẹni tó wà ní tí òye wà lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ wà lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọjọ́ 2 lòun fi fọ́n nígbà tí òun bẹ̀rẹ̀ láti máa ṣe ìfọ́n títí ẹ̀. Ọjọ́ 2 péré ló fi fọ́n. Ẹni yẹn ó ní àwọn èèyàn gán tó ń pè ní pé ó ní the longest marathon playing saxophone tí ó fọ́n tiẹ̀ fún bíi 26 hours 23 minutes. Ó dẹ̀ achieve ẹ̀ within short period ní àsìkò gbà yẹn. Torúkọ ẹ̀ ń jẹ́ Mysore Sainata. Ẹ má bínú, torí ọmọ India ni, ọmọ India ni lọ́wọ́lọ́wọ́. So òun lẹni tí Ọlọ́run kádàrá wípé ó wà ní tí òye yẹn wà ní orí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. So ó dẹ̀ wà ní ó achieve nǹkan yẹn láti on the 18 and 19 February 2023 títí dàsìkò tá a wà yìí. Oríire òun náà ti wá sún kan ìlú Ògbómọ̀ṣọ́ alọ́ba tí Ọlọ́run ní pé kó mọ mú ìdàgbàsókè ọ̀tun bá ìlú. Bẹ́ẹ̀ a dẹ̀ tún ní àwọn ọmọ náà tí wọ́n tún fẹ́ máa gbé ìlú lárugẹ, tí Ọlọ́run dẹ̀ tún ní ká máa gbé ìlú lóríyìn. Ṣé mọ̀ tá bá wo àwọn agbègbè kọ̀ọ̀kan láwọn àwọn ògo kọ̀ọ̀kan láwọn ògo ìlú kọ̀ọ̀kan, a mọ̀ wípé orí ńlá ó ní orí tọ́lọ́run fẹ́ ṣe fún wa yìí. Ẹ wo bọ̀bọ̀ Anthony Joshua, bọ̀bọ̀ àfi ẹ̀ṣẹ́ àfẹ̀ṣẹ́ kù bí òjò yẹn, ọmọ Ṣàgámù ni. Lónìí ní ìsìn, Ọlọ́run ló mọ iye àwọn ọmọ Ṣàgámù tó ti fi ògo tiẹ̀ tó ti fi gbé dìde, tó ti fi ràn lọ́wọ́. Tí ó bá dé, kábíyèsí wọn a máa fi ṣèyànràn torí pé òun níye gan tó nǹkan fi support ìlú. Tó túmọ̀ sí pé tá a bá rọ́mọ ìlú wa tó bá ń ga, tó bá ń tóbi, àwa náà gbọ́dọ̀ gbìyànjú láti ṣe kí ni o, ká gbárùkù tì mọ́, torí pé àwa náà ń gbé, àwa náà àmẹ́ni tá support tó já sí pé àwa lè mọ̀ rò pé àwa ló fẹ́ràn lọ́wọ́, pé ọmọ wa ní ó padà jàǹfààní nǹkan yẹn. Ló fà tó já sí pé tá a bá rí ẹni tí ó bá fẹ́ gbìyànjú láti fẹ́ fi tiẹ̀ gbé alárugẹ, àfi ká gbìyànjú náà káwa náà ó tẹ̀lé. Tá a bá dẹ̀ wò lónìí nísìn, ní àkókò tí yóò bẹ̀rẹ̀ láti máa fọn fèrè ìyẹn tá a bọ̀ sí saxophone yẹn tí ó bẹ̀rẹ̀ sí máa fọ́n. Ó ti kù 8 days lónìí báyìí, tó túmọ̀ sí pé Ṣẹ́gun Adélékè Adéníyì Olúwaṣẹ́gun tá a mọ̀ sí Ṣẹ́gun Runs, ó ní di support gba ọmọ Ògbómọ̀ṣọ́ o. Ó ní gbogbo support àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ o. Kí àwọn support tó need òun náà ni wípé ká gbárùkù tì mọ́, ká sponsor ẹ̀, ká volunteer ara wa bí ẹni tí ó wò pé yes, within that 3 days yìí o, èmi náà gbìyànjú láti kó kámẹ́rà wá bẹ́ẹ̀, máa gbìyànjú láti gbé ní live, máa gbìyànjú gbogbo ohun tá a bá mọ̀ tí a mọ̀ fi ń support irú àwọn tó bá lẹ́bùn báyìí. Gbogbo wa náà la mọ̀, gbogbo wa náà la ti rí a lot of bẹ́ẹ̀ káàkiri táwọn ẹ̀dá yìí jàǹfààní ẹ̀. So irú rẹ̀ wálé wá kan Ògbómọ̀ṣọ́ ká sọ pé yẹn ẹ àmọ́ wòran à ní support ọmọ tiwa. Bá a bá ṣe láà support ọmọ ọlọ́mọ tó láǹfààní sùúrù ìrìnàjò báyìí, ṣé ẹ mọ̀ wípé ọmọ tiwa náà wà náà ń kọ lẹ́tà bóun náà ó ti rìn fún un? Ọlọ́run jẹ́ kí ọmọ gbogbo tiwa náà, Ọlọ́run jẹ́ kí wọ́n ṣoríire o. Pẹ̀lú ògo Ọlọ́run, ní on the 6 to on the 9 November, ìyẹn month tí a fẹ́ kó sí, on the 6, ìyẹn ọjọ́ kẹfà àti ọjọ́ kẹsàn-án nínú oṣù kọkànlá tá a mọ̀ sí November. So òun náà ni Ọlọ́run ó kádàrá wípé ọ̀gbẹ́ni Adélékè Adéníyì Olúṣẹ́gun Ons ni ó bẹ̀rẹ̀ láti máa bẹ̀rẹ̀ marathon playing saxophone wọn títí ẹ̀ láàrin over 72 hours tí yóò sì ní já. Níbo ganan fẹ́ lò? Níbo láti lọ pàdé ẹ̀? Níbo láti lọ bá a? Níbo láti jọ lọ gbé nǹkan yẹn, láti jọ lọ gbé lárugẹ? Òun náà ni ní Parrot FM, Parrot FM Hall, Parrot FM Hall. Ibẹ̀ ni Ọlọ́run kára wípé a ti lọ bá a. Ṣùgbọ́n support wa òun la need. Ẹ wo gbogbo àwọn tí wọ́n ṣe bíbí Nàìjà yẹn, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ iye support, ẹ wo iye supporter tí wọ́n rí, ẹ wo iye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n náà fi gbé wọn lárugẹ, ẹ wo oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ oríṣi táwọn èèyàn ń fi owó ta lé wọn lórí, ẹ wo iye tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńlá tí wọ́n ń fowó gbélé wọn lórí. Ó ti kùn Ògbómọ̀ṣọ́ báyìí o. Ẹ jẹ́ káwa náà ká ṣe kíni o, ká fọwọ́sowọ́pọ̀, káwa náà rí pé a support Adeleke Adéníyì Olúṣẹ́gun aka Ṣẹ́gun Ons fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́. Tí irú eléyìí bá ń ṣẹlẹ̀ táà ń lóríṣiríṣi from there, tá a tún ní odidi player kan náà tá a tún gbé jáde pé eléyìí agbábọ́ọ̀lù ni o, ó ń gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, kíní kan ayé mọ́ ó làmìlaka nǹkan kan, ó tún jọmọ Ògbómọ̀ṣọ́, oríire ńlá ni ó jẹ́ bẹ́ẹ̀. Tá a bá rí gbogbo àwọn ẹ̀bùn bẹ́ẹ̀, gbogbo àwọn tá a bá rí tó bá lẹ́bùn bẹ́ẹ̀ lẹ́bùn bẹ́ẹ̀ tí a rí tá à ń fi nǹkan tá a ní tá a fi ń gbé wọn lárugẹ, tá a tì wọ́n sókè, ó possible kó yẹ pé gbogbo àwọn ọmọ tá a bí náà wọ́n ó padà jàǹfààní nínú ọlá ẹ̀, torí pé bọ́lọ̀ tí máa ń ṣe ọlá tiẹ̀ ìyẹn fún àwọn tó bá mọ̀ nù. Ẹ jẹ́ ká gbìyànjú láti support Adeleke Adéníyì Olúṣẹ́gun tí ó fẹ́ gbìyànjú láti fọn fèrè saxophone fún complete 72 hours ìyẹn nílùú Ògbómọ̀ṣọ́ ní Parrot FM Hall. Ìyẹn gan ni ó ti lù. Support yín gangan ló jẹ wá lógún o. Support ìlú ló wà very important. Support ìlú ló wà very important. Eléyìí yàtọ̀ sí pé à ń jà fún kí ìlú mọ́ dàgbàsókè. Eléyìí yàtọ̀ sí pé à ń jà fún self interest ara tiwa. Eléyìí ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa, oríire gbogbo wa ni. Tá bá lè gbìyànjú, tá bá lè fi ta níta fi gbé wọn lárugẹ, àwa náà ó padà rí wípé ìtẹ̀síwájú yóò máa dé bá agbègbè òǹkálukú wa. Oríire tí Ọlọ́run ní kí ẹni yóò ṣe yìí, Ọlọ́run ó jẹ́ kí àǹfààní bẹ́ẹ̀, Ọlọ́run ó jẹ́ kí ó dé bá, torí pé kò rọrùn, kò easy. Gbogbo nǹkan eré ìdíje ni. Bẹ́ẹ̀ bá ṣe lè gbìyànjú láti lè sá, òun náà ni èyàn ó ṣe bára ẹ̀ ń bẹ̀. So a dẹ̀ tún fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́, tẹ́ ń rí ọba fín, tẹ́ ń yàkàyàkà ọba, tẹ́ ń sọ pé tọba báwo, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. À ń mọ̀ pé kò sábúrú kankan, kò sí kankan tí ó ṣe kábíyèsí tiwa l'Ógbómọ̀ṣọ́. Òkè òkè ẹlẹ́yẹ fọ̀hún. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀tá wọn tán dákẹ́ mọ́lé, tán ṣe bẹ́ẹ̀ ni tí yóò sọ kankan, tán ṣe bẹ́ẹ̀ ni tí yóò yẹ nǹkan tó yẹ pé àwọn ni wọ́n dẹ̀ náà ń fuel energy àwọn tá à ń sọ yìí. Gbogbo yín pátá, àwọn ọmọ tí yín náà ó gbà ó, àwọn ọmọ tí wọ́n ó gbà ń bi tó ti lérè. Ẹ̀yin gan ó sì jẹ́ kẹ́ tó kò nú ayé pẹ̀lú ògo Ọlọ́run, torí kábíyèsí ò fi ibìyẹn kan wọn fi ibi ṣe kó wá. So Ṣùgbọ́n ibi ẹ̀kọ́ àlọ́ lónìí, ọ̀dọ̀ Adélékè Adéníyì Olúṣẹ́gun, òun náà ni a lọ ṣe tá a mọ̀ sí Ṣẹ́gun Ọ̀sìn. Ọjọ́ bẹ́ẹ̀ 8 péré ló kù, òun náà ni láti lè dé, láti lè ka ẹ, láti lè bá ọjọ́ yẹn gangan, which is on the 6 títí di on the 9 November, tí wọ́n fi bá a fọn fèrè sásófò yẹn. Ẹjá gbìyànjú, ẹjá tì wọ́n lẹ́yìn. Ọlọ́run náà kò ní fẹ́ nìkankan wálẹ̀ o. Adéyẹmí Olóyè lórúkọ mi o. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi lórọ̀ yìí.